Afraid. They will go to TikTok to demonstrate for you how they kill. They just killed a brigadier general, a four-star general, a brigadier general who happened to be a man that had gone to rescue some of his people. But somebody leaked his location to these marauders, to these genocidal elements. And they came there, arrested him alive. I've never seen a brigadier general in America or in any sensible country being taken alive before. He has to be in the war. He has to be in the battle. But in Nigeria, we have traitors, saboteurs, saboteurs that are ready to kill and to damn the consequence. And why are they doing that? There is no rule of law in Nigeria. There is no rule of law in Nigeria. They have all the laws, but not being implemented as it should. A lófin o, ṣùgbọ́n àwọn ajímáròrí, asùnmámòye, wọn ò apply ẹ̀ o. It is not being implemented as it should. Olórí burúkú ni wọ́n. Alábọ̀dé ni wọ́n. Ó wá bẹ̀rẹ̀ látòrí bàbá wọn. Bàbá Adékúnlé, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin. Bàbá T-Pain, bàbá Abibat, bàbá Zainab, bàbá Fọláṣadé, bàbá Abibat tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ó wà ní ara bàbá Tinubu kan máa gbàbọ̀dè. Irọ́ náà lọ́pàá o, wọ́n gbàbọ̀dè kí wọ́n ti ń pè Fábíọ́lá gan. Gbogbo wọn lọ gbowó owó okú Abíọ́lá, wọ́n sanwó fún wọn, wọ́n ṣe máa gbowó okú tiwọn náà nìyẹn. Okay. Mr. Crazy Glue, if the government had the capacity, I can understand what you're saying, because we don't want any globalists, any neo-colonialists to come and rule on our land. But Mr. Crazy Glue, if the government, our government, the administration of Bola Ahmed Tinubu has the capacity, has the temerity, and has the weaponry and the guts to say, go and fight these people until the last man standing, nobody will be calling the United States. And the United States didn't want to come. It is our own people, our marginalized Christians, that went to them to complain. And because the whole world, the world sees America as a button of democracy, even though they are not perfect either. I'm not saying they are perfect. No nation is perfect. And they may have even agenda. But while thousands and thousands are being killed in our space, and nobody has the audacity to checkmate it, to stop it, we have to cry out. I am in the United States and I know what goes on here. I have been here in another 29 years. Nobody has come to my door to arrest me, to abuse me, to bully me. I have never gone out and anybody kidnap me. I have water, I have light, the road is good. Americans do not have two heads. They just have people, people that care about their citizens. Does President Tinubu, does he care about the citizens in Nigeria? If he does, does he realize that $1 now is still 1,000 and some 400 naira? Does he realize that not many people can even buy gari in Nigeria? Has Baba Tinubu realized that those that have cars cannot even afford to put fuel in that car? So when we are saying that America is coming, they are not coming to fight you and I. They are coming to face those that are killing us. And that's why I'm a bit disappointed about all of you saying America is coming to take you, take you, take your resources, take this. Let's be reasonable for once. Let's be reasonable. Let's come together and think. What is it about you being afraid that America will come and help us? Right now in Nigeria, you have the Chinese. The Chinese are mining our gold. Nobody says anything. Two criminal brothers, the Chaguris, Ronald and Gilbert, they own Lagos Bar Beach. I have never heard from anybody that in any reasonable, sensible country will sell a bar beach where a nation can go and enjoy themselves to two brothers. It happened though.
They have sold Lagos State Bar Beach to two Lebanese men who happen to be partners in crime with our president. I'm saying it because I know that all the government can do is to call for extradition policy and they come and pick me. So what if they pick me up? Bẹ́ẹ̀ ni o, ẹ bá mi sọ fún Mr. Badmus pé àṣírí wọn máa tú, àwa kọ́ la máa tú, Ọlọ́run ló máa tú. Afẹ́fẹ́ máa fẹ́, Olúwa máa tú fùrọ̀. Ó bẹ̀rẹ̀ láti orí bàbá Tinubu. Afẹ́fẹ́ máa fẹ́ o. Adékúnlé ọmọlódò ọdẹ ọmọlódò orin. Ahmed Bọ́lá Tinubu Adékúnlé, bàbá oníkòmọkòtọ́, bàbá tí ò ní bẹ̀rù Ọlọ́run, tí ò páyà Ọlọ́run, tí ò nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀. Ṣùgbọ́n àwọn nìkan kọ́ ló nífẹ̀ẹ́ o. They said by your actions we will know the kind of spirit that dwelleth in you. Bàbá Tinubu, tẹ́ bá lẹ̀ like wa, ẹ gbàgbé pé àwọn ọmọ yín Yorùbá ni wọ́n. Tán bá pa wá tán wá pa àwọn ọmọ yín. Èyí tó ń pa accident á ṣẹlẹ̀. Kò sẹ́ni tó pa ọmọ Shagari. Nobody kill ex-president Shagari's children. They had an accident and five of them died on the same day. I am not asking your children to die. Whatever pleases God, whatever onslaught, whatever punishment God will give you and your children, it is not my problem. Let God be God. God will be God. Baba Tinubu, the Lord is going to expose all your shenanigans, all your evil, all your wickedness. President Ahmed Bola Tinubu, Baba T pain, Baba T calamity, Baba T chaos, Baba T wuruwuru yamayama, Baba T poverty, T lack. That is who you should be. Nobody should lift you up. You have caused so many deaths inadvertently, covertly, Baba Tinubu. You are killing us, even though you do not point a gun or a machete over our heads. But with your agama lizard eyes, you are watching the Boko Haram, the ISWAP, the Miyetti Allah, the Lakurawas. No, I'm speaking my language called Yoruba. It's not English, but I'm interspersing it with English. I'm speaking my indigenous Yoruba language. Unfortunately, you don't know have it, but you can use your translating app to translate to English. So, Baba Tinubu, ẹ rò pé ń pa àwọn ọmọ mẹ̀kúnnù ni. Ẹ ń pètò pèrò. Ẹ ń pètò pèrò fún àwọn ọmọ yín ni. Ẹ ń pètò pèrò fún àwọn ọmọ yín. Nítorí pé tẹ bá lẹ̀ ń pa àwa ọmọ mẹ̀kúnnù, tẹ bá lẹ̀ ń pa àwọn ọmọ tá à léèyàn tẹ rò pé àlẹ́bí, ẹ gbàgbé pé ẹ̀jẹ̀, ẹ gbàgbé pé ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ ló mẹ́mìí dúró. Ẹ̀jẹ̀ tó dẹ̀ wà ní ara yín, tó wà lára àwọn ọmọ yín, òun ló wà lára wa. Àwọn tó wà láàárín wa tẹ gbé ẹsẹ̀ sí wa lọ́rùn, àwọn ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ, tẹ láàní lọ, ìgbésí ayé àwọn ọmọ yín lẹ tẹ̀ mọ́lẹ̀ o. Because whatever you plant is what you will harvest. You cannot plant onions and expect to harvest banana or apple or orange. Whatever you sow, you plant, is what you are going to reap. And President Bola Ahmed Tinubu, you have sowed evil. You have sowed wickedness. And this wickedness is going to turn around. It will germinate and will come to your doorstep to bite you in the nose. But it won't be you alone. You have family. Your family members are going to be partakers of the onslaught of the Almighty God. Bàbá Tinubu, tá bá láwa lẹ máa pa. Olúwa nawọ́ idà sí àwọn ọmọ yín o. Á nà sí ìyàwó yín, á nà sínú ilé yín. Ẹ ti gbé ẹkún àti òṣè, ẹ ti gbé lé ra yín lórí. Àwa kọ́ la fà á, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà. Kí ló fà á? Olójú kòkòrò ni yín. Bàbá tí ò ní tẹ́lọ́rùn ni yín. Alágàbàgebè ni yín. Oníjẹkújẹ ni yín. Aláìnítìjú àgbàlagbà ni yín. Ẹ ti tọwọ́ bọnú ìkòkò ṣàṣù èṣù. Èṣù ti lọ́wọ́ sọ̀rọ̀ yín, bàbá Tinubu. Nítorí náà, njọ́ tẹ́ṣù bá fẹ́ gbé yín lọ, kó máa gbé yín lọ. Yes, Sister Ayọ̀délé, Ayọ̀mídé, thank you very much. God is answering us. The USA Army, the soldiers are in Nigeria now.
Mo ti sọ fún yín, ẹ̀yin èèyàn mi, ọmọ ìyá mi, mo ní USA máa wà. They haven't come to kill us. They have only come to checkmate ISWAP, Boko Haram, Lakurawas, the Musibawu, the Ahmed, the Yusuf, the Mahmood, the Mohammed. That's who they came for. Not you and I. They know that we haven't done anything wrong. Ah, ṣe nǹkan kan, wọ́n fẹ́ wá gbà wálẹ̀ ni. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ tẹ́kata jí. The US is not coming to come and kill Muslims. It's not going to come and kill the Yorubas, the Akwa Iboms, the Hausas, the Benue, the Plateau, the Benin. They have come to checkmate the terrorists. What Nigeria called the bandits. Out of their stupidity, they are calling somebody who kills them and brag about it a bandit. They call them X-men. Bàbá Tinubu, ẹ ti ya wèrè o. Ẹ ti fa wèrè lọ́yàn. Wèrè ti sọ sí yín lẹ́nu. Bàbá Tinubu, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ti ya wèrè. Wèrè ti sọ sí yín lẹ́nu. Ẹ ti fa wèrè lọ́yàn. Ó yẹ kẹrí ìjà, ìjà gidi. Ẹ jẹ́ kí n tún já yín sí ní tẹ́ máa fi mọ̀ pé bàbá Tinubu ò kíá. Tá a bá ń sọ pé wọn ò kí, àwọn kan sọ pé àwọn ló lè ṣe. Bàbá Tinubu kọ́ ló máa ṣe o. A máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run kó bá wa gbẹ́ni tó máa wá ṣe president, prime minister ní Yorùbá nation ni o. Bàbá Tinubu ò lè ṣe o. Wọ́n ti kọwọ́ bọ ẹ̀jẹ̀. Adékúnlé ọmọlọ́dọ̀ ọdẹ, ọmọlọ́dọ̀ orin, ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín. Ẹ̀jẹ̀ ọmọ mẹ̀kúnnù ń ṣàn lọ́wọ́ yín. Àwọn ọmọ mẹ̀kúnnù tó yẹ kẹ́ gbà sílẹ̀, tẹ díjú mọ́rí, tẹ lajú kòǹgbà kòǹgbà ojú agama lizard, tẹ ní kò kàn yín. Bàbá Tinubu, ẹ ti gbé kú wọlé yín. Àrùn ti gbé yín dè. Àwọn olóde ọ̀run wọ́n ti dè yín, kò síbi tẹ máa sá lọ. Ẹ ti rúgí oyin. Ọ̀sẹ̀ tó kọjá làwọn ọmọ Boko Haram, ISWAP sọ pé àwọn ń bọ̀ àgbé yín. Mò ń bọ̀, Ọlọ́run kò yá lógún ọdún. Bàbá Tinubu, tán bá gbé yín, rúgí oyin nìyẹn. Wọ́n ti ẹ̀ lè má pa yín kọ́ ní 10 billion péré làwọn fẹ́. Wọn pẹ́ gbélé fún wọn, bá má bèrè 1 trillion lọ́wọ́ yín. Ẹ ti jí owó tẹ máa ná for the next 50 years, bàbá Tinubu. Ṣùgbọ́n Ọlọ́run á bí yín. Wọ́n ní kí tó bá ń bí ní kàṣà ìbíní, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìṣẹ̀ ó máa bí yín. Bàbá Tinubu, gbégbèjẹ́ wẹrí fún yín, ẹ máa kàgbákò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ti rí gí oyin o. Yes, it's so sad and depressing. Aside from being shameful, it is so disheartening. My heart has been split into so so many pieces. I'm trying to gather the pieces together. Did you know what Baba Tinubu just said? Baba Tinubu has some lackeys. Who are these lackeys? Báyọ̀ Ọ̀nànúgà, oníwótòwótó, onímọ̀kùmọ̀kùn, rádaràda, rédèrèdè. Délé Aláké, the gold miner. Sanwó-Olú, Sanwó-Okú, the governor of Lagos, always riding on the coattail of Baba Tinubu, ọmọ ọ̀dọ̀ olódo rabata. Kàdóso ńkọ́? Yẹmí Kàdóso, ọmọ onínàkúnà. Nínú ìtò ń bábọ̀ yìí, wọ́n máa sọ ẹ́ lóko pa ni. Ṣọtí ní tó ṣẹlẹ̀ sí Emefiele tìyẹn awọ́ọ̀sì, ìwọ gan lajú kalẹ̀, ó ríran. Gbogbo ohun tí bàbá Tinubu ní tó ń máa kọwọ́ sí ló ń kọwọ́ sí. Ó ti ra plane 150 billion fún lálẹ́ jẹ́ pé àwọn rubber stamp kìíní ọ̀n approve ẹ̀. Fẹ́mi Gbàjàbíàmọ́ ó lè Fẹ́mi Gbàjàbíàmọ́ ràn, Secretary of State. You are not secretary, you are the sinner of the state, stupendous sinner of Nigeria state. Ìwọ náà ṣètè bí ètè pọ̀nmọ́, wàá gbẹnu sókè ní ìsí ẹ̀gbúrò ẹ látijọ́ yìí o. Ṣán ti dí ẹ mọ́ kótó ni. Fẹ́mi Gbàjàbíàmọ́lá, ọmọ Sùúrùlérè, mo ti sọ fún ẹ pé bàbá ẹ ọ̀rẹ́ daddy mi ni, but mi rò pé olórí burúkú bíi tiẹ̀ ni bàbá ẹ. Bunch of criminals, thank you, Visavina. They are bunch of only criminals, bunch of kangaroos ruling the meek, the honorables among us. Bunch of criminals, looters of our treasury, bunch of vagabonds, bunch of hooligans. Those are the people that are kissing the ass of President Tinubu. Hooligans, looters, killers, genocidal, unscrupulous elements, non-entities, imbeciles, morons, miseducated elite, And money makes road billionaires and millionaires. Gbogbo yín lẹ mọ̀ tó dàrú ní Nàìjíríà. Bó ṣe dàrú, you all know about it. You allow the Fulanis, the non-entities, and the so-called educated ones, like Lamido Sanusi, like your Ado Bayero, like your Galadima, Ango Abdullahi, the Ndimis, you allow them to package you into a bottle. Now you cannot escape. I am worse than disappointed. I am disgusted, my brother. Mr. Candy Hoffman, I am disappointed. I don't even have the adjective to adjectify their uselessness. They are missionless. They have no vision. They have no pathway to freedom, to success, to advancement. All they want to do is steal money. And even they can't use the money to get us pure water, to get us 24/7 light. Our roads are death traps. And yet, they said they're leader. What kind of a leader is that? They are rulers. They are totalitarians. They are despots. Give me another adjective to call them. I don't even know. Dictators, yes. They are dictators too. They want us to follow them like stupid sheep. They want us to listen to them stupendously. And they want us to act like Mumu, like she goat. Momo. That's what they want. And when they beat us, they say we must not cry. When they kill us, they say we must not tell anybody. But they're lying. They are sinking dirty asses is already in the open. And we are calling on United States of America to stay there until they plummet, they checkmate the ISWAP, the Lakurawas, the Mahmouds, the Miyetti Allah, and whoever have that audacity to kill our people. Let the United States stay there. And let United Nations, Honorable Guterres, I am calling you. I am here in the United States. I will book an appointment to come and see you, Honorable Guterres. New York is just a stone throw from where I am. NATO Secretary General, Mr. Jens Stoltenberg. It is me, oh, Dr. Wunmi Lawal calling you. African Union. Mr. Mahmoud Ali Yusuf of Djibouti. I understand that you probably may have been bribed. If our president bribed you and you kept saying that there's no genocide, you are going to meet genocide. Somebody is going to deal with you. I don't know who. So keep your trap shut. There is genocide going on in Nigeria. You are not the one to tell us. Mind your 1.169 population and let us figure out how we can divide our 240 million people so that everybody can have peace, can grow, can advance in their respective ancestral land. So Mahmoud Ali of Djibouti, the chairperson of African Union, shut up. There is a genocide in Nigeria, and I'm telling you for a fact. Not only of Christians, but every extraction, every nation represented in Nigeria, they are going through some form of genocide or the other. And through nobody but the Fulani fundamentalists, the jihadists. But I call them the sons of perdition. Belial children, condemned children of God. They have no fear of even God. They do not respect God or his value for lives. They will use their sword to take out an unborn child from a woman. That is how demonic these people are. And you want us to coexist with people that can kill instead of Jojo. And on our space, in that environment, we have enablers though. But our president hasn't got the guts. President Bola Ahmed Tinubu does not have the temerity or the guts, the balls to call them out. Even when neighboring African country wants to call them out. Burkina Faso wanted to call them out. They were begging. They don't want to release. They do not want to release people that are killing us.
Shielding them, enabling them, supporting them, they are going to be killed too by these same people. And let me tell you for free, we will meet at ICC, International Criminal Court of Justice. Ó bẹ̀rẹ̀ lórí Bàbá Tinubu, ẹ dé International Criminal Court because on your watch wọ́n ń pa àwọn èèyàn sí yín lọ́rùn. Ẹgbẹ́nu rọ̀, ẹranjú kalẹ̀ bí òkú ọlọ́mọ. Mo ti sọ fún yín o, mo fẹ́ mọ àwọn tó ṣu yín. Tẹ dájú, tẹ wicked bí àdólóró. Apànìyàn ní bàbá Tinubu, but ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Èmi ọmọ mi ò ní mi ò sọ pé mo hate yín, ṣùgbọ́n pé kí n má sọ òótọ́ fún yín, irọ́ lẹ pa. Ẹ bá mi sọ fún wọn ipe irọ́ ni bàbá Tinubu pa. The American soldiers are already in Abuja. They are not going to kill you and I o. They haven't come for the mẹ̀kúnnù o, for the poor or the needy o. They have come for the Boko Haram. They have come for the ISWAP. They have come for the Miyetti Allah, and they have come for the Lakurawas, the Musibau, the Ahmed, the Yusuf, the Ali, the Mahmudu, the Fatai, the Jalile, the Afisi. That is who United States have come to checkmate, not you and I. They know that we have no weapon. We cannot help ourselves. That is why they have come to help us. Please, my brothers, my DNA brothers and sisters, let United States of America help us. I've also begged them, when they are coming, let them bring the Germans with them. Let them drag the Australians to come. And I have written, the Yoruba Global 1000 Incorporated has written, oh, we have written to Canada. Canada said yes, he believed it, that the APC, Egbekegbe Association of Perdition Committee, are terrorists. That is what Canada government said, oh. That is what they say. I didn't say it. Canada government said APC is a terrorist in Nigeria. So if Canada can say that, why can't I repeat it? I am just regurgitating. That means I'm just echoing. I'm just repeating what Canada said. There is genocide, yo. I didn't say it. The Christian in Nigeria said it. The United States of America said it. United Nations, no. United Nations knows that there's genocide. NATO, North Atlantic Treaty Organization, NATO. NATO knew what is going on in our space, in our environment. Pé wọ́n ti pollution ayé wa. Blood is flowing in Nigeria of innocent lives. Blood, blood, blood. Innocent blood is crying in Nigeria. Through the Miyetti Allah, through the insurgency, through the Boko Haram, through the Lakurawas, through the Musibau, the Jalilis, the Yafesi, the Yusuf. It is happening, oh. It is happening. But I will tell you for free. I will tell you for free. United States of America is coming to help us. We have been praying. God, send a divine helper. God, send us somebody to help us. Now, President Trump doesn't even like Nigerians. President Trump, from the little I know about him, he doesn't like Nigerians. But he's the one God wants to use. God wants to use President Trump to come and help us in Nigeria. And we're rejecting. We don't want him to come and take our oil. The oil that has been there for 60 years. And you and I have not benefited. You and I have not benefited from the largesse, from the revenue that we get from the oil. Not only oil, though, we have so many resources in Nigeria. Only the looters of our treasury, the greedy sons of bastard parents, the evil ones among us, the wicked, demonic, satanic rulers are the ones enjoying it with their children. But it's not going to be business as usual. The United States Army, they are in Abuja now, oh, whether you like it or not. Mr. Babatunde, ẹ bá mi sọ fún wọn. Ẹ bá mi sọ fún wọn pé United States of America ti dé. Àwa fẹ́ kọ́ lọ́wọ́ bá o. Boko Haram wọ́n fẹ́ wá bá o. Wọn ò fẹ́ pa màlẹ́ o. Mo ní àwọn ẹbí ìmàlẹ́ wà nù wọn o. Àwa fẹ́ kọ́ lọ́wọ́ fẹ́ bá fa wàhálà o. Àwọn Lakurawas, àwọn Boko Haram, Àwọn Miyetti Allah, àwọn Musibawu, àwọn ISWAP, Islamic State of West African Province. Èmi ò mọ country tó tún jẹ́ bẹ́ẹ̀ o. Mọ̀tàlá wọn láwọn ISWAP, àwọn wòlúwòlù wòtíwòtì, àwọn olórí burúkú, olórí burúkú ni gbogbo wọn. Ẹ̀dá táwọn mọ nǹkan kan ju pé kọ́ máa pààyàn lọ. Ẹ̀ ti rí pé olórí burúkú ni wọn, ikú ló máa gbẹ̀yìn wọn. Ikú gbóná ló máa gbẹ̀yìn wọn. They cannot judge. All they can do is kill, kill, kill. And what did God say in John 10:10? God says the devil and his children, the Fulani, Boko Haram, they are Satan's children. They have come to steal, steal your land, take your assets, your property, your resources. They want to destroy your homes, put fire to your labor, and to destroy your environment. And they've been doing it for more than 10 years. But our so-called figurehead president, our so-called President Bola Ahmed Tinubu, he does not have balls. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé ń bọ́ lọ́ fi balls sí wọn sí. Wọn ò ní the temerity, the audacity. Àwọn ọmọ Boko Haram ń lọ sórí TikTok. Wọ́n ń gbé genitalia ọkùnrin dání. Wọ́n ń gbé orí èèyàn sínú igi, showcasing it and daring you. Bàbá Tinubu, ọmọ àlè ní í sẹ̀. Ẹ̀yin lè mú Ọlámídé, Ọlámídé Thomas tó bú Ṣèyí. Kò ń ṣàyín ló bú o, Ṣèyí ló bú. Ẹ gbé within 24 hours, ẹ tì mọ́lé. Wọ́n ló lò tó ṣù bíi 3, ó tún sọ bíi 10 million. Kò ní bẹ́ńṣọ́ fún yín. Ẹ tí ì rí kọ́kọ́ gbé nínú Boko Haram, Miyetti Allah, Lakurawasi, Musibawu, the Jelilis, the Hafiz, the Fatais, the Mahmudu, the Yusuf, the Ali. Bọ́tẹ́ lè gbé wá nítorí pé à ń sọ̀rọ̀, à ń sọ òtítọ́ fún yín, because we are telling you the truth. Sister Vina, only heavens will tell us the level of this wickedness. This is too much for human consumption. Thank you, Mr. Warriless. Help me share it. That is the best gift you can give me. That will be my Christmas gift. Help me share it, oh. Let it get to the president of Nigeria. Let it get to Mr. Djibouti, Yusuf of African Union. Help me share it, translate it, and let me send it to United Nations. They are killing us. There is a genocide going on. Oh, genocide in Nigeria. Genocide in every state, in every city in Nigeria now. Help us tell United Nations. Share it. Help me tell, oh. Take it to the State Department of United States of America. Help me send it to NATO, National Alliance Treaty Organization. Ẹni tó bá ti ń bọ̀ kán gbé Germany dání o. Àwọn Germany náà lè ṣe o. Ẹni kan gbé Australia dání o. Ẹni kó máa mú Canada bọ̀ kó gbogbo wọn la nídìí. Kán wá ràn wá lọ́wọ́ o, a lè dáṣe o. Àwọn olúburúkú yìí, wọ́n ti sọ wá di àgbàdo onúgò. Wọ́n fẹ́ máa mú wa pa lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá Tinubu ti wọ wèrè. Ó ti fa wèrè lọ́yàn. Wèrè ti sọ sí bàbá Tinubu lẹ́nu, wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́. Wọ́n kàn lajú sílẹ̀ ní. Bàbá Tinubu is seeing with four eyes, but he still cannot see. Their gamma lizard eyes are blind. He's not seeing anything. Yes, he has four eyes. That is what happens when you have given your soul to the demons of this world. Bàbá Tinubu, ẹ̀jẹ̀ tó wà lẹ́nu yẹn máa gbé mọ́, òun ló máa ṣọ́ọ̀kì yín o. You have drank enough blood, but the blood is about to shock you. The rope that you put in our neck is about to hang you. Bàbá Tinubu, okùn tẹ́ fi sí wa lọ́rùn, òun ló máa fi hang yín. Bàbá Tinubu, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwa gan ti kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Tán bá fẹ́ gbé yín, kán gbé yín. Tán bá gbé yín tán, kán gbé abiyagba tó rọ́ṣọ igba tí kò balẹ̀, kán gbé mọ́ yín. Tán ọmọ yín bá wà nítòsí, kán gbé. Ṣé wọ́n ń gbọ́mọ àwọn ọmọ ọlọ́mọ? Kí lẹ ṣe sí 25 children, school children, wọ́n gbé wọn. Ẹ̀ tí tó gbà wọ́n ní Kẹ́bì ni, ní Catholic school ni. Ẹ wá lẹ fẹ́ sinmi. Ẹ ní nẹ́sẹ̀mí. Bàbá Tinubu, ewé ojú omi ò kí nẹ́sẹ̀mí. You will not have peace. You have murdered peace. Your heart is going to be shattered into pieces, into smithereens. Yes. Mr. Babatunde, ẹ bá mi sọ fún yín pé sẹ́ ó ti rugi oyin, ó máa bẹ̀rẹ̀ sí ní sacrifice àwọn aráalé ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Ìyàwó ẹ̀ ló máa kọ́kọ́ sacrifice, torí tó máa fi dídà bàbá Tinubu, Tán bá ní kó mú ìyàwó ẹ̀ kalẹ̀, á fà á kalẹ̀ kó lè dúró ọdún 8. Bọ́tí irọ́ ló pa, kò ní pẹ́ lórí àpèrè yẹn. Ẹ bá mi sọ fún pé bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí agbára ń bẹ ní ọwọ́ Ọlọ́run, àríbí tí àràbàtà, Ọlọ́run alápá kábíkábí, àrí ìró àlà, alágbádá náà, ó máa jó bàbá Tinubu bíi gúgúrú. Ẹ bá mi sọ fún, ó máa jẹ́ wọn. Ẹ̀yin ará mi, nígbà tí mo lọ sí church lẹ́nìí, ibi tí pásítọ̀ mi kà, àwọn ọmọ Fúlàní ló ń bá wí o. Àwọn ọmọ Fúlàní lọ̀rọ̀ yìí ń bá wí. Ó wà lórí Isaiah orí 19. Èmi kọ́ ni mo kọ́ o, Bíbélì ni ẹ̀yin ará mi. Ṣé ti rí King James Version? Let me read what God said. Chapter 19, orí 19, Isaiah chapter 19. Hear what the Lord has said. He's talking to the Boko Haram o. They are the ones we call Egypt. Àwọn náà fẹ́ kí ọmọ Israẹli lọ, àwọn Íjíbítì. Boko Haram ní Egypt sì yín o. Àwa ní Israẹli. Ẹ̀yin ọmọ ìyá mi, àwa ní Israẹli ìsìn yẹn. Ẹgbọ́n tọ́lọ́hún sọ. It says, and I'm reading it. The burden of Egypt. Behold, the Lord rideth upon a swift cloud and shall come into Egypt. Wherever I say Egypt, put Fulani. So I will start it again and I will substitute Fulani for Egypt because they are Egypt now. They do not want us to live, to thrive, to flourish, and to succeed. So the Fulanis are now our Egypt. Let me read verse 3 or from verse 2. God said, "And I will set the Fulanis against the Fulanis, and they shall fight everyone against his brother, and everyone against his neighbor, city against city, and kingdom against kingdom." Èmi kọ́ ni mo sọ ọ́, Ọlọ́run ní òun á dìde, òun á kọjú Fúlàní sí Fúlàní. Èmi kọ́ ni mo sọ, mò ń kà ni o. Ṣé ti rí Bíbélì mi? Ṣé ti rí? I'm reading it from King James Version. Let me read verse 3. Isaiah chapter 19, verse 3. God says, "And the spirit of Fulani shall fall." I didn't write it, oh, I am only reading it. "And the spirit of Fulani shall fall in the midst thereof, and I will destroy the counsel thereof, and they shall seek to the idols." Idol wọn ní ọ̀bẹ AK-47, nǹkan tó ń sìn nìyẹn. Olórí burúkú àwọn ọmọ alákìísà. Alákìísà ní Fúlàní. Ẹ wo wèrè, òṣùkà wèrè tó fi díjú tó fi bomú àwọn olóòórùn. Wọ́n lè má ṣẹ́ǹjì pátá àdí wọn lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, torí ọmọ inú igbó ni wọ́n. Màálù ló ń bá sùn. Àwọn ọmọ tó ti gbé ṣépè, èṣù ti fà wọ́n sábẹ́. Let me read verse 3, oh my people. "And the spirit of each Fulani shall fall in the midst thereof, and I will destroy the counsel thereof, and they shall seek to the idols and to the charmers and to them that have familiar spirits and to the wizards. Tọ́lọ́run wí. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Wood boy, welcome. Good afternoon, my brother. They call Allah, and when they kill, they say Allah Akibar. In other words, they're telling their God that we are happy to kill for you. Because if their God has power, if whatever God they call has power, they won't have to fight. Jesus fight for me when others fight for their gods. My Lord carries me when others they carry their God. He now they use me play, oh Baba. Jesus never use me play, oh Baba. Àwọn ọmọ Fúlàní wọ́n ń pa fọlọ́run wọn nítorí pé Ọlọ́run ò lágbára. Ọlọ́run yẹpẹrẹ, Ọlọ́run ọ̀lẹ náà ni. Wọ́n ń gbé Ọlọ́run wọn, Ọlọ́run ló ń gbé àwa. Àwa ò tó bẹ́ẹ̀, a lágbára ní kìmí àti gbé Ọlọ́run. Òun ló ń gbé wa, òun là rí bí tí àràbàtà. Òun lè jẹ ẹrù jẹjẹ, ẹrù jẹjẹ létí òkun pupa, ẹkùn ọkọ Fẹ́rò, òun ló ń gbọ́ wa. Ẹ jẹ́ n ka verse 4 kí wọ́n gbẹnu dákẹ́. And the Fulanis will I give over into the hand of a cruel Lord. Cruel Lord ti dé o. Ara wọn ni bàbá Trump o, aṣọ wọn ní cruelty táwọn gan òrírí. And a fierce king shall rule over them, said the Lord, the Lord of hosts.
Ẹ̀yin ará mi, ṣe ti gbọ́ nínú ìwé Isaiah chapter 19, látòrí kìíní dé ẹsẹ̀ kẹrin? Ọlọ́run lòun á kọjú àwọn Boko Haram, àwọn Fúlàní tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Òun á kọjú ìjà wọn sí wọn, òun á kọjú ìjà wọn sí wọn. AK-47 á máa lọ láàrin ara wọn, wọ́n á máa para wọn. Ọlọ́run lòun á wá gbé wọn lé ẹni tó burú jù wọn lọ lọ́wọ́. Kán pe chama sí wọn, ó ní kán pe Ọlọ́run wọn, òun á wé sí wọn ni. Ọlọ́run máa wé sí ẹ̀yin Fúlàní. Ṣẹ́wárẹ́ yìí tẹ́ ń gbè sí wọn lẹ́yìn, ẹ̀yin agbukú mẹ́kọ̀ọ́, ẹ̀yin aṣiwèrè tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ jẹ́ Ìsìlámù, tẹ́ ń gbè sẹ́yìn Fúlàní. Ṣẹ́fẹ́ kí n sọ báyẹn yín ṣe máa rí? Káyé yín tó polúṣo, Olúwa máa dé yín mọ́lé. Ẹ̀yin ọmọ Mùsùlùmí tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ń gbè sí Fúlàní lẹ́yìn, tẹ́lẹ̀ fẹ́ ṣàríà, tẹ́ ní Fúlàní lẹ fẹ́ bá lọ, ẹ máa gbélé ṣòde pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ bá mi sọ fún wọn, Mrs Cat, ẹ bá mi sọ fún wọn pé wọ́n gbélé ṣòde. Àwọn tó ń pọwọ́ fún Fúlàní, tó ń dẹ̀ jọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀, tó ń jọmọ Yorùbá, tó ń wá sọ pé àwa lókùn táwọn fẹ́ fi rúbọ, mo ní ẹ bá mi sọ fún wọn, Sister Yọ̀mídé, mo náà máa gbélé ṣòde. Wọ́n á jókòó sínú ilé, wọn ò ní lè jáde. Wọ́n á máa tọ̀ sára, wọ́n á máa ṣu sára, wọ́n á máa kó jẹ, wọ́n á máa fi ṣíbí pé ice water sí wọn lẹ́nu torí ara wọn máa gbóná. Ẹ bá mi sọ fún wọn pé bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, bí agbára ṣe ń bẹ ní ọwọ́ Ọlọ́run nípa agbára Ẹ̀mí Mímọ́, ẹ bá mi sọ pé gbogbo àwọn ọmọ Yorùbá, Sister Yọ̀mídé, gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbàbọ̀dẹ̀ fún wa, ó bẹ̀rẹ̀ látòrí pásítọ̀ ni o, ó bẹ̀rẹ̀ látòrí àwọn tó ń pera wọn ní gómìnà, irọ́ ni gbogbo wọn pa. Ó tún lọ sí orí àwọn tó ń pera wọn ní senators, alábòsí ni wọn, rubber stamp. Ó fi dórí judiciary tó ń jùdí sókè, tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ bá mi pín kó dọ́dọ̀. Ṣé kí n pè l'honourable ni? Torí kò jọ honourable lójú mi. Dishonourable Justice Riskat, olórúkọ sister mi ìyẹn dẹ̀ ó gentle, ó nice. Justice Riskat kékeré ẹkùn, alábòsí ni yín. Ẹ ń gbóná Ọlọ́run mọ́ra, àwọn máa jó yín ni, ó máa jó yín ni. Màmá mi ló máa ń pòwe pé ọmọ mi Àmọ̀kẹ́, gbogbo ohun tó ṣe tí mi ò rí, gbogbo ẹ̀ lọ́lọ́run ti kọ sílẹ̀. Má jẹ́ kí ibi tọwọ́ ẹ jáde, má tẹ ní tìkà, torí njọ́ tẹ̀sán bá máa ké, kò sẹ́ni tó máa wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀wọ́ ló máa jẹ nǹkan ẹ o. Torí náà, I eschewed from wickedness, from evil. Mi ò tọwọ́ bọ evil torí pé mo mọ̀ wípé màá jẹgbẹ́ ìyà jẹ mí. Mrs. Riskat, Justice Riskat, Dishonourable Justice Riskat kékeré ẹkùn, tẹ́ bá ṣe àbòsí pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà, tẹ́ jẹ́ rubber stamp justice, ẹ kan ìgbà ẹ rí ìjàngbàdì Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Secret làwọn màmá mi sọ mí. Èmi ni mo ní mi ò fẹ́ kán gbórúkọ mùsùlùmí wọn lọ síbì kan. Ọmọ mi Abíọ́dún Àmọ̀kẹ́, kò sẹ́ni tó mọ̀ mí àti secret. I don't want it. I don't have anything to do with you. Sister Vina, help me share it. Sister Olúfúnkẹ́, ẹ bá mi pín. Tí ò bá dọ́dọ̀ wọn, tá a pariwo sókè, United Nations ò ní gbọ́rọ̀ wá. State Department of the United States of America, wọn ò ní dáhùn. Ẹ jẹ́ ká gbóhùn sókè, ká pariwo. Ẹ bá mi pín. NATO, National Alliance Treaty Organization, kò ní mọ̀ pàǹkè. Mò ń ké, mò ń bẹ̀bẹ̀, mò ń pariwo, mò ń fẹ̀ fún bẹ́ẹ̀ nẹ́. Mo láti fẹ̀ fún. Mo like àwọn ọmọ ìyá mi dákú, àwọn ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀. Mi ò ń ṣọmọ kòbòkòbò, mi ò ń ṣọmọ Akwa Ibom, mi ò bá wọn tán, mi ò lé tí wọn bọ̀ tí mi ò bá wọn tán. Mi ò ń ṣọmọ Haúsá, mi ò ń ṣọmọ Nupe, mi ò ń ṣọmọ Bẹ́nẹ́. Ọmọ Ìsàlẹ̀kọ́ ni mí, ọmọ Yorùbá pọ́nbélé. I am a descendant of Oduduwa. Nobody, nobody, and I mean it, nobody will bring any of the crazy shenanigans. They will meet it with the higher and greater shenanigans. Ẹ ṣe, Sister Olúfúnkẹ́, ẹ ṣe, ẹ bá mi pín. Ẹ̀yin gan, ẹ̀yin lẹ́ ń tì mí lẹ́yìn. Tí n bá ti rí yín, ẹ̀rù ò bà mí mọ́. Tí n bá ti rí yín, ìgboyà ti wọnú àyà mi. Ẹ bá mi sọ fún wọn pé àtijọ́ wọ ṣòkòtò kan náà. Àwọn tani àti tani níbo? Ta ló máa pẹ́ni níwájú ọmọ apènìyàn? Olúwa máa pa gbogbo wọn fún wa ni. Mi ò bí Ọlọ́run mọ́ kó change wọn. Mo ní Olúwa máa pa wọ́n ni. Gbogbo àwọn tó ń tẹ̀ wá mọ́lẹ̀, tó ń gbé ẹsẹ̀ sí wa lọ́rùn like an albatross, mo ní Ọlọ́run, yọ ámà lọ́rùn, yọ òkúta kó bẹ̀rẹ̀ sí ní fọ́ wọn lórí kalẹ̀. Ẹ ti rúgí oyé o. Èmi ọmọ mi Abíọ́dún Àmọ̀kẹ́ Adé, Mi ò bá yín mú kékeré o. Wọ́n ní tá a bá sọ ọ̀bẹ sókè, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Mo ready láti bá yín dánwò. Ẹ máa lọ sí International Criminal Court. Àti bàbá Tinubu ni o, àtẹ̀yìn tẹ yòókù tẹ jí wa lọ́wọ́, tẹ̀ ń kiss ass Fúlàní, gbogbo yín lè máa dé Hague International Criminal Court. Akpabio olè, ugly Wike, alcoholic addict, pẹ̀lú ìyàwó ẹ Ebere, she dishonourable justice Ogunwùmí jù ńkọ́? Ẹlẹ́ẹ̀nẹ̀ ẹlẹ́ẹ̀nẹ̀ Ogunwùmí jù, ìwọ náà ti bá wọn ní abiyagba. Abiyagba ni ẹ, ṣùgbọ́n mo pè yín, abiyamọ ayé. Sister Mojísọ́lá, ẹ bá mi pín, ẹ pé àwọn abiyamọ ayé kan dìde káwọn olórí burúkú tó polúṣọ ayé wa. Ẹ̀yin abiyamọ ayé o, ẹ̀yin ìyá ọlọ́mọ fọ̀jáfọ̀ ọ̀rọ̀ gbọ́rọ̀, ẹ dìde, ẹ dìde, ẹ pariwo síta, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, ẹ gbàṣẹ sọ̀rọ̀ sílẹ̀, ẹ sọ̀rọ̀ sókè, ẹ pàṣẹ, kẹ́ fi èpè tó dá àtàdúrà gbígbóná kẹ́ fi tẹ́ wọ́n dì kán kú dànù fún wa. Yes, only the strong will survive. We are going to survive. We refuse to let down for the perpetual criminals among us. They are not going to go scot free. The International Criminal Court is waiting, waiting for them. A ti jọ wọ ṣòkòtò kan now, we're in the same trouser now. We will do whatever it takes to make sure that you not get away with your crazy demonic shenanigans. We are not going to take it any longer. Our ọmọlúwàbí, we are going to put it aside and we're going to face you like a lion who face a prey. You want to turn yourself into a predator? You have become a prey now. We will predate against you. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Bàbá Tinubu, ẹ máa rí wọn ẹ́. Ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin, mo lẹ́ẹ̀ tí wọ́n gàù, á ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín. Tẹ́ ẹ̀ bá jẹ́ pé olórí burúkú nìyẹn. Yakubu Mahmudu that caused the contraption in the 2023 election. You removed him, but you compensated him with an ambassadorial position. Olórí burúkú ni yín, bàbá Tinubu. Bọ́n ṣe ń gé yín níka, tó ń gé yín lọ́wọ́, lẹ́tún bọ òrùka. Ṣó yẹ kẹ́ tún súnmọ́ Mahmudu Yakubu? Ṣó yẹ kẹ́ tún súnmọ́ Yakubu Mahmudu? Olórí burúkú ni yín sẹ́. Ẹni àánú ni yín, bàbá Tinubu. Mo ti mọ̀ pé ẹ máa fún Fani Káyọ̀dé, ẹ máa fún ambassadorial. Òun náà ti ń jáde, ń sọ wótòwótò. Mi ò lè disbelieve ẹ̀. Bàbá ẹ̀, the late Fani Káyọ̀dé, alábọ̀dé ní bó ṣe gbàbọ̀dé fún Awólọ́wọ̀ náà nìyẹn. Bàbá Fani Káyọ̀dé, olè ẹgbẹ́wìrì náà ni. Gbóhùn náà ṣe gbàbọ̀dé fún bàbá wa Awólọ́wọ̀ nìyẹn. So an apple does not fall far from the tree. Òun lọ̀rọ̀ Fẹ́mi Fani Káyọ̀dé, ọmọ àlèkọ́. Bàbá ẹ̀ ló jọ Fẹ́mi Fani Káyọ̀dé, ọmọ àlè bàbá ẹ̀ ló jọ o. Ọmọ oníkòmọkòtò, gbogbo ilẹ̀ máa kú dànù. Ọmọ kiri nǹkan, ọmọ òkóró níjọ́ wo la lébẹ̀lì wọ́n tó dọ́mọ Nàìjíríà, tó dọ́mọ Yorùbá, tó ń wá gbádá, tó ń dé fìlà wa? Kò ní bẹ́ńṣú ẹ, kò ní bẹ́ńṣọ́ fún ẹ. Àwọn baba ńlá bàbá ẹ ọ̀hún nífẹ̀ẹ́ wa. Ìwọ wá fẹ́ purọ́, fẹ́ rápálá, ọmọ rápálá, ọmọ rápálá jáde ni àbí kí iná jó ẹ bí gúgúrú. Wèrè Wike, ugly, ugly drug addict, alcohol addict, Nyesom Wike àti Eberechi, the Honourable Justice Eberechi Wike, olórí burúkú nàyín. If you enter United States, 30 years imprisonment is waiting you. But other than that, you are going to go to International Criminal Court. Ẹ máa lọ sí International Criminal Court of Justice. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń jẹ́ wá lọ́wọ́. God is at hand, Sister Olúfúnkẹ́, bá mi pín. Olúwa ń sọ̀kalẹ̀ bọ̀, ó mú ìdájọ́, ìdájọ́ gbígbóná. Yes, Sister Abigail, whatever they sow, that is exactly, they will even reap it in hundred folds. They have sowed wickedness, greediness, evil, genocide. That is exactly what is coming. Whatever they've planted is what they're going to harvest. Tell them for me. They kept killing everybody, especially our stalwart people. They have poisoned Lagbaja, the most senior man in the military, and they have forgotten him. They have killed Bola Ige o, Baba Obasanjo, Ekute Ele. You kept on killing us and pretending that you love us. Nemesis, the law of retribution of justice, the law of karma is at your doorstep. Baba Ọbásanjọ́, Èkúté Ilé, ọmọ àlè, ọmọ Oyejekwe.
Ọmọ Joseph Oyedekwe of Anambra. Ọlọ́run máa fẹsẹ̀ yí dànù fún yín ni o. Ọjọ́ alẹ́ yín kò lè sunwọ̀n bíi tàárọ̀ yín. Satan will Akpabio. How can you be God's will? How can you be God's will for Nigeria when you are killing us and stealing our money? When you are killing us and stealing our money, how can you be God's will? How can you be in alignment with God when you are killing us? Akpabio. Eh? You are a traitor. Rizikati, kékeré ẹkùn. You are a saboteur. Ẹ ti gbéṣẹ́ lé Gumi lọ́wọ́, bàbá Tinubu. Ẹ ní kí Gumi máa bá wa yín pa wá. Bàbá Tinubu, ikú máa kàn yín. Ikú máa dẹnu ọ̀nà lẹ́yìn, ó máa wọlé, ó máa jókòó. Ó máa jẹ jollof rice. Ó máa fi wáìnì lé. Á wá dára owó ẹ̀ fún yín. Ẹ ní kí Gumi máa pa wá. Matawalle is Boko Haram's brother. Kashim Shettima is Boko Haram's patron. Isa Pantami, Isa Pantami, your communication minister or whatever you call him, is Boko Haram patron o. Baba Tinubu, orí yín ti dàrú. Àwọn Ado Bayero yín ńkọ́? Àwọn Galadima yín ńkọ́? Àwọn El-Rufai yín ńkọ́? Àwọn Sanusi yín ńkọ́? Sanusi, educated moron. As educated as you are, you have 15 million Almajiris. Shame on your education. Shame on your brigandry. You are going about acting and talking and giving lecture. You cannot lecture the mothers of Almajiris. 15 million beggars. Fúlàní o, 15 million beggars lẹ́ni. Ẹ fẹ́ wá bayé àwa jẹ́ ní South. Kò ní bẹ́ń ṣọ́ fún yín. Tálàárọ̀ bá ní kó da fún yín. Alálẹ̀ máa yí dànù ni ẹ̀yin olórí búṣán. Yes, they will repeat. Keep on telling God, Father, pummel them, quiet them for our sakes. Because my Bible told me in Isaiah 54 verse 15, the Bible said, surely they will gather. Are they not gathered now? Lakurawas, ISWAP, Boko Haram, Musibau, the Jalili, the Ahmed, the Fatai, the Yusuf, the Mahmudu. They have gathered. And they want to kill us because of our land resources. Let us go. They said no. Because we are the ATM. We are the cash cow. Without us, they cannot survive. If they can, let them go. All of them have gathered though. But God said, not by me. God went further and said, those that gather together because of us, they are going to die for our sake. So said the Lord. I didn't say it. And then in Isaiah 54 verse 17, God said, no weapon, no weapon fashioned, designed against us, God said it will not prosper. Yes, God says he will scatter it because we are the heritage of the kingdom of God. We are the apple of God's eye, and we are joint heirs with Christ. Therefore, no evil will come near our dwelling. He has sent his angels to carry us in their bare hands so that we will not dash our foot against the stone. Ohun tọ́lọ́run sọ nìyẹn o. He will not allow us to dash our foot against the stone. We are hiding under the pavilion of God, under the cleft of the rock is our salvation, is our shelter, is our own of salvation. Ẹ má ṣe bẹ̀rù, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ gbóhùn sókè. American soldiers are in Nigeria now o. They are in Abuja o, working with the government. But they are going to face the Boko Haram. They are going to checkmate them. Tell them that they have gone on the wrong path. We are going to deal with them. Yes, that is why God has sent Donald Trump to help us, even though Donald Trump does not like Nigeria. But God wants to use him. God can use even your enemy to bless you. So God wants to use Donald Trump to help us. So let's accept it with humility and gratitude. Let's thank God that has opened a book of remembrance towards us so that this useless, dirty, sinking, raggedy, raggedy Fulani sleeping with their cows, not even taking a bath in 2 weeks because they live in the forest. Although they use the urine, the cow urine, to wash their head. And those are the people. Those are the people táwọn ọmọ Yorùbá fẹ́ ká máa bá gbé.
Ẹ̀yin olòṣì Yorùbá, ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá, sáwọn tó ń fìtọ̀ fọ́rí lẹ́fẹ́ máa bá ṣe, lẹ́fẹ́ máa tẹ́dílẹ̀ fún tó ń fún yín lọ́mọ. Boko Haram ló ń bí fún yín, lẹ́ ń bí fún wọn. Ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní èpè màlẹ́. Ẹ ti wọ́ gí oyin, ẹ ti rú gí oyin, ó kẹ́ni tó máa bá yín sọ̀kalẹ̀. Ẹ̀yin olórí burúkú, má ṣàǹfààní èpè màlẹ́. Ẹ bá mi sọ fún bàbá Tinubu o pé wọ́n ti wọ gàù. Bàbá Tinubu, ẹ ti wọ gàù, ẹ ti wọ ṣòkòtò kan náà pẹ̀lú Elédùmarè. Ó máa fà á ya rẹ́pẹ̀rẹ́pẹ́ mọ́ yín dì ní. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀dẹ̀lẹ́ bímọ, gbogbo ìyá tó fi ń jẹ wá, ọgbọlọgbọ ẹ, ọgbọnlọgbọn, àádọ́ta àádọ́ta, ọgọ́rùn ọgọ́rùn lọ́lọ́run máa dà sí àyà àwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ní lọ láláì jìyà. Àwọn ọmọ yín á jẹ́ ń bẹ̀ títí dé ìran kẹrin, ìran karùn-ún, tí Jésù ò bá tètè dé. Ẹ̀yin bàbá, ó ṣe ń sinmi ló ṣe ń játọ́. Ẹ̀yin bàbá rádaràdà rédèrèdè, ẹ ti balẹ̀ ayé jẹ́, ẹ fi ilé ayé kó ọrọ̀ jọ. Ọlọ́run ní olórí burúkú náà yẹn. Ó ní ẹ wọ aṣiwèrè yìí o, ó fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. The Lord said, "Look at this fool. He amasses and he accumulates wealth, prosperity, but he does not know who is going to enjoy it." Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn olórí burúkú yìí rí o. Either they are senators, they are governors, they are whatever. They are gathering wealth, gathering money, building mansion upon mansion, but God called them fools. Ní Yorùbá, aṣiwèrè nìyẹn o. Ọlọ́run ní ẹ wo àwọn aṣiwèrè wọ̀nyí. Wọ́n fi ilé ayé kólé kó ọrọ̀ jọ, wọ́n kó mọ́tò jọ, wọ́n ra pléènì. Wọ́n ní wọn kò mẹ́ni tó máa jẹ́, wọ́n kàn ń kó jọ ni. Àwọn ọmọ Ọlọ́run ló máa dà á lẹ̀ fún. Ẹ bá mi sọ fún bàbá Tinubu pé gbogbo gbogbo yacht àti plane àti mansion tó kó sẹ́kọ̀ọ́, tó kó sí Dubai, tó kó sí Amẹ́ríkà, ẹ sọ fún wọn pé Ọlọ́run ló máa dà á lẹ̀, nítorí pé aṣiwèrè ni wọ́n. They are fools according to God. Aṣiwèrè. That's what call them. I didn't call them Nelson. I didn't call them aṣiwèrè. I didn't call them fool. God called them fools. And he said he hates them on a daily basis. God is angry with the wicked. God says òun bínú sí ẹ̀yin aṣebi lójoojúmọ́. Ó nítorí pé aṣiwèrè nìyẹn. Ẹ fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Ṣàgàrí náà kó tiẹ̀ jọ márùn lọ́lọ́run gbà lọ́wọ́ ẹ̀ níjọ́ kan. Bàbá Tinubu, mi ò mọ ẹ̀ṣẹ̀ tẹ́ ti ṣẹ̀ sí àwọn ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ yín. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín o, bàbá Tinubu, wà lórí yín, torí pé ẹ̀ ń jẹ́ kí Fúlàní pa wá. Even if you are not the one using your AK-47, you are allowing your partners in crime, your partners in crime to kill us. You will bear the consequences. The implications are massive. You will bear it. President Bola Ahmed Adekunle Tinubu, ọmọ olódò ọdẹ, Bourdillon lion, you have become Bourdillon pussycat. Ẹ nígbọ́yà ọjọ́ ní bàbá Tinubu, ẹ fẹ́ kú gbàtà ẹ kú ńkọ́? Radarada wo lẹ́ ń ṣe lé ayé? Ẹ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ ń ṣòṣì. Wọ́n ń pogún lọ́gbọ̀n lójú yín. Ẹ ṣẹnu tìrìpì tìrìpì bí oúnjẹ arúgbó. Ẹ lajú kalẹ̀ bí agama lizard, ẹ ríran, ojú inú yín ti fọ́. Kò sí bẹ̀rù Ọlọ́run lọ́kàn yín mọ́. Bàbá Tinubu, ẹ bá Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo ti bá bàbá rìn débì kan pé ó ń wà yín dẹ, kò ń ṣe pé kò lè ṣe kankan fún yín. He's expecting that you will change, that his word will transform you, Baba Tinubu, that my words will catapult you, will hit you hard, and then you will go to God and ask for forgiveness. But I say now that you are not remorse, you are not remorseful. Ẹ máa jẹ gbá bàbá Tinubu. Tẹ́ ẹ bá wọlé tọlọ́run kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ rí kú, ẹ rò pa sàlá ni. Ẹ jẹ bàbá láyà. Ẹ yà ní káwọn afáàyín máa kẹ́yà sí o. Ìyà yẹn ń bọ̀ lódindi. Tí wọ́n bá kẹ́yà sí tọ́kọ́ ké kìrìsíyù fún yín, tí wọ́n bá kò ní kìrìsíyù, kán fi tàbátì àdá kán fi gbéǹdì, kán wá mú ilá fi kùrẹ́ṣì kán fi bò lórí. Mo ní kò ní bẹ́ẹ̀ ṣọ́ fún yín. My people, help me share it to United Nations, to National Atlantic Treaty Organization. Help me send it to African Union Chairperson Mahmoud Ali Yusuf of Djibouti. Ẹ send ẹ̀ sáwọn ECOWAS, àwọn akútọ́lọ́. Ẹ send ẹ̀ sí State Department of United States of America, kan tún lè rí gbogbo yamayama rádaràda, gbogbo rédèrèdè tó ń lọ lórílẹ̀‐èdè wa, tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, tó wá ní ká dákẹ́. Kò ní bẹ́ẹ̀ ń ṣọ́ fún yín. Ẹ bá mi sọ fún wọn pé kò lè bẹ́ẹ̀ ń ṣọ́ fún wọn. Yes, they choose money.
But they will die with their money and they will leave the money right here. They love money than their own children. They will give up their children to have the position. And that is exactly what God is going to do. God will visit them. Visit them with a rod of iron. Hot iron. Á fi iron fọ́ wọn orí wọn. Á fi òkò iná, á fi bayé wọn jẹ́. Help me share it, oh my people. Thank you. Thank you. I'm thanking God for us that we are seeing the end of November. And by the power in the name of Jesus, we will celebrate December. We will celebrate January. A new year, a new dawn. All this nonsense we are seeing in 2026, there's going to be a pathway for the righteous. Our eyes of understanding is enlightened. We are not going to be fools, though. Like all these crazy Boko Harams, all these saboteurs. Our eyes of understanding has awakened. Principal wisdom is a principal thing. We have gotten wisdom now. And in all our getting, we have understanding. We know they want our land. We know they want to kill us, pretending that it's a skirmish between the herders and the farmers. It's a lie. It is a genocide. They want to jihadize Nigeria. They want to Fulanize Nigeria. They want to Islamize Nigeria. It's not going to happen. It is not going to happen, no. You cannot Islamize us. We don't want to be Muslims. Go to Afghanistan and join them. Go to Syria, go to Yemen, go to Saudi Arabia with your kin and kith that sent you out in the first place. We are not your family. And we don't want anything to do with you. Stinking, dirty Fulani people. Ẹ̀rùn, stinking. Ọmọ àfìtọ̀fọ́rí, abámàlúùsùn. Kò ní bẹ́ńṣọ́ fún yín. Kò lè bẹ́ńṣọ́ fún yín. Ẹ̀yin olóòórùn játijàti. Thank you, Mr. Michael. Thank you. Thank you. Help me share it. Thank you so much for coming out all the time, for taking time out of your precious time to come and help, to come and uplift and encourage and empower me. I say, may the Lord continue to uplift you. Thank you so much. And I shall see you again. Thank God for the end of November. No stress, no calamity, no chaos for the children of God. We are the children of the Most High God. And we're going to see December in clear terms. We are going to sit, we're going to enjoy it, and we're going to move on. We are going to keep on moving, keep on ascending. Thank you. Thank you so much. Mr. West Michael, thank you. I appreciate you. Sister Ronnie, welcome. Oh, thank you, my sister. I really appreciate all of you. May the Lord continue to uphold you, surround you with his fire, and give you grace and strength so that we can all navigate this complex journey called life. I bless you. Sister Vina, thank you. Oh, thank you so much. Lots of love to you and your family. I really, really appreciate all of you. You make my day. I just came back from church. You can see me trying to look, look, look chic. Your sister is going to be 17 in few months. So prepare your message of birthday prayers. You are going to pray for me, all of you. I will soon be 70 years old. So get ready to pray for me. Oh, well done. Thank you, Sister Vina. Thank you, Mr. Taofik Ẹpẹ́ o. Ẹ kálẹ́, ẹ ṣé, ẹ kú dédé wòyí. Thank you so much. Olúwa ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa mú wa dúró. A máa délẹ̀ lérí. Ó ń sọmọ olókùú wa bẹ́ẹ̀ ni wọ́n ní sin wá pẹ̀lú ìyàwó àbí bàbá wa. A máa délẹ̀ lérí láṣẹ Elédùmarè. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Thank you so much, Sister Rita. Thank you, my sister. Yes, thank you, thank you, and God bless you. God will bless you. Thank you. I'll see you some other time. Stay blessed, but go out there and prosper. Go and succeed in the name of our Father, of the Son, and of the Holy Spirit. Go and prosper in Jesus' name. Amen. Thank you, everyone. So long.
Gbogbo ẹ̀ wà lóríṣiríṣi. Bákan náà, àwọn àdìrẹ mix colour kaftan, mo ti kó jáde. Àwọn etí mi tí kò jáde rárá, mo ti rù wọ́n jáde léèdì. Òun ló jẹ́ kí n máa wò bí ẹ̀pà. Mo ti káṣọ káṣọ káṣọ, ó ti rẹ̀ mí. Mo ti tó aṣọ tó aṣọ, ó ti rẹ̀ body. So mo ti kó àwọn aṣọ nínú wọn jáde. Ẹ pé báàgì yìí kò síta tẹ́lẹ̀, ẹ kò síta yìí. Tẹ́ bá dẹ̀ tó wá fẹ́ three quarter, three quarter báàgì tó ní side pocket, three quarter báàgì, àwọn yẹn náà wà. Mo ti kó wọn síta. Mo ti kó àwọn aṣọ tuntun tuntun tuntun. Ọdún ti dé, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní order fún aṣọ ọdún yín kí lè tètè bẹ̀rẹ̀ sí ní bá yín send ẹ̀ kó lè tètè dọ́dọ̀ yín. Ẹ mọ̀ pásìkò ọdún báyìí, wìtìwìtì shipping máa ń pọ̀ gan. Ọ̀sẹ̀ báyìí tè order, ayé tè dọ́dọ̀ yín. Tó bá jẹ́ lace lẹ́fẹ̀ẹ́ fi ṣọdún, ó wà available. Aṣọ òkè, ó wà available. Àǹkárá, ó wà available. Àdìrẹ mix colour, kaftan, three quarter, long, àwọn búbù tó gbá ski tó mú yes, gbogbo ẹ̀ wà. Ibi gan wọ̀ wá aṣọ yẹn báyìí, mò ń jí sòrò wọn.
Ó dá mi lọ́rùn, gbogbo ẹ̀ ló wà available. Ìtẹ́ bá ti fẹ́ yẹn, ṣàpè Lady K. Tó bá dẹ̀ jẹ́ táwọn daddy náà ni, ẹ pè Lady K, ó wà available. Tó bá dẹ̀ tó wá jẹ́ skirt and blouse náà ni, ẹ pè mí, ó wà available. Tó bá jẹ́ ṣòkòtò àti ẹ̀wù, ó wà available. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ra African food, ẹ̀yin tí a bá fẹ́ ra ẹja, ẹja wá ṣì wà o. Our Thailand fish, big big kògbàkògbà fish, ó tóbi dáadáa, is available. Catfish ó wà, ó pòrókò. Ẹ̀yin tẹ́ bá gbọ́ pa ẹja panlá yẹn láti fi ṣẹ̀gúsí, ah, ṣẹ́gúsí ẹlẹ́fọ̀ọ́ lẹ́fẹ̀ẹ́ fi ṣe ní àbọ̀ ordinary ẹ̀gúsí àbọ̀ gbọ́lọ̀, ó wà available. Ó pòrókò wà. African food lóríṣiríṣi, ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ̀ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, tẹ́ bá ti rajà, ẹ fọkànbalẹ̀, ẹ sanwó shipping. Tí yín ní pé kọ́ ti kọlẹ̀kùn yín báyìí kẹgbẹ́rún yín, kò sí pé wọ́n gbé dọ́dọ̀ yín gan, ẹ tún ṣẹ̀ṣẹ̀ máa sanwó, kò sí yẹn bẹ́ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí wọ́n ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ patronize mi, ẹ pè mí. Ẹ̀yin tí wọ́n bá wá need àwọn attachment, àwọn wig, àwọn wig náà ti dé. Àwọn wig tá àti ta rẹ́rì, gbogbo ẹ̀ ló ti wà. Ọjà ti dé, ọdún yóò yẹ, ọdún yóò yẹ. Ẹ tètè pè kẹwàá order títí yí. Ẹ̀yin tẹ́ bá need àwọn ọjà wọ̀nyẹn, ẹ pè mí, àjọṣe video call, máa fi wọ́n wọ̀nyẹn select. Tó bá dé jẹ́ wípé àwọn nǹkan ìṣẹ́gun ni, ah, gbogbo àwọn testimony kan, mo dẹ̀ dúpẹ́ fún Olúwa pé Olúwa ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra spiritual items lọ́wọ́ mi, àdúrà yẹn á túbọ̀ máa gbà. Gbogbo agbára kágbára Sátánì tó lòun ò ní jẹ́ kẹ́ rọ́nà lọ, tó lòun fẹ́ yọ ayé yín lẹ́nu, tó lòun fẹ́ bá ayé tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, èmi rú agbára àṣẹ ọ̀rọ̀ tó ju agbára lọ, ó yá, kó palẹ̀ mọ́ gbogbo agbára Sátánì náà, kẹ́ di ọlọ́pẹ́. I really thank God fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ṣe kíni tó ti pasẹ̀ mí ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ wá ra spiritual items, tẹ́ ẹ̀ dúpẹ́, ní agbára Ọlọ́run, ẹnu ọpẹ́ yóò nìkan o, ẹ̀ tún ní ríbi mọ́ o. Gbogbo ogun tọ́lọ́run ti ṣẹ́ fún yín yẹn kò ní gbé rí mọ́. Màá wá fi àsìkò ibẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́wọ́ mi, ẹ lọ sórí spiritual item page wa lórí TikTok, ẹ lọ kàn máa drop testimony yín síbẹ̀. Ẹ máa lọ drop testimony yín síbẹ̀ tẹ́ bá wish ni o. Tẹ́ bá wish, no problem. Tẹ́ bá wish, ẹ kàn lè bá a lọ sí Google, ẹ kàn lọ sí Lady K African Store, ẹ kàn rate business mi, bí mo bá ṣe service yín sí, bí mo bá ṣe tajà fún yín sí, bí àmọ́ dá bí mi ò dá, bóyá àwọn kan tẹ́ wà lọ tẹ́ rà lọ́wọ́ mi, bóyá wọ́n wà okay àbí wọ́n wà okay. Ẹ kàn bá mi lọ drop ẹ̀ sí orí Google tẹ́ bá fẹ́ ṣe kíni, tẹ́ bá fẹ́ lọ comment ní spiritual items page wa, because a ní spiritual items page lórí TikTok, Lady K Spiritual Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ follow page spiritual items wa, Lady K Spiritual Store òun ni orúkọ spiritual item page wa lórí TikTok. So ẹ kàn lọ máa bá mi give àwọn testimony yẹn síbẹ̀ so that àwọn tó máa ń come across page wa, wọ́n á lè mọ̀ pé yes, Jésù lọ́ba, Ọlọ́run ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu láti orí àwọn page yẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń dúpẹ́. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ tí ń dúpẹ́ náà, ẹ máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí patronize mi, tẹ́ ẹ̀ tí ẹ̀ bá mi rajà gbọ́, ẹ̀yin náà máa lẹ́nu ọpẹ́, ẹnu ọpẹ́ yóò ní kan lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ sọ fún mi náà, tọ́lọ́run Lady K dẹ̀ bá yín ṣe, mi ò lọ́lọ́run mìíràn o tó ju ọba tó dá ayé àti ọ̀run, tó dá ayé, tó dá mi lọ. Ẹ gbogbo ẹ̀yin tọ́lọ́run mi bá ṣe náà tẹ́ ẹ̀ sọ fún mi, ó tiẹ̀ tó àwọn kan, in fact, ojú rí ṣé. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá ra spiritual items lọ́ọ̀ mi kẹ́ mọ̀ kọ́kọ́ wípé, ah, àwọn mọ́tò burúkú wọ̀nyí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sígbà tí mo bá ń gba àdúrà, mo máa fi yín sínú àdúrà. Ṣẹ́wárẹ̀ yìí kan wà tó yẹ pé mo dìídì máa ṣe special prayer ránṣẹ́ sí yín because mo fẹ́ kàdúrà yín kó gbà. Tádúrà yín bá wá gbà tán, tẹ́ wàá sọ fún mi, kó dá o, bí ní ẹ bówó wá o. Ẹ má kàn jẹ́ kí nǹkan máa fojoojúmọ́ gbàdúrà lásán, because mo ti rí so many things. Nígbà tẹ́yẹ bá wá nídìí nǹkan bí ilẹ̀ máa ṣẹ̀ wá tí bá wá ní abá wà tẹ̀lé ti tẹ̀lé wá ní, "Ah, Lady K, ẹ má bínú pé mi ò sọ fún yín. Ah, ẹ wo ọ̀sẹ̀ yẹn náà lọ́lọ́run ti jẹ́rìí ara ẹ̀. Ah, kíní kan. Ah, ẹ̀yin tẹ́ ti ṣe bẹ́ẹ̀ fún mi, ó dùn mí o, but mo dúpẹ́ fọlọ́run, mi jẹ́ kó dùn mí púpọ̀, mi jẹ́ kó dùn mí púpọ̀." So ẹ jọ, tẹ́ bá jẹ́ kí n mọ̀, àbí kẹ́kọ̀ọ́ lọ sí Page mi, kẹ́kọ̀ọ́ drop comment síbẹ̀. Ẹ̀ máa mọ̀ wípé Ọlọ́run ò dojú àdúrà tì mí. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ káwọn èèyàn ti ara mi sí lọ́run, kò jẹ́ kó ti ara mi ṣẹ lọ́run. So ìwúrí ni fún mi. Yes, so ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní agbára Ọlọ́run, gbogbo wa pátá la máa ní testimony ayọ̀, làdúrà wa máa gbà àní ríbi. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra díjà, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, mo ti mọ bí mo ṣe lè send díjà sí Amẹ́ríkà tó dẹ̀ máa débẹ̀ successful. Díjà, mo ti mọ bí mo ṣe lè send ẹ̀ sí Amẹ́ríkà, ó dẹ̀ máa wọlé kọlẹ̀ gbàgbàgbàgbà gbà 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 gbà, ó máa débẹ̀ débẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí díjà, 750 mils òun la ní. So ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá nídìí ògùn diabetes, man power, àgúnmu jẹ̀díjẹ̀dí, ẹ pè mí, ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣàtìpele Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àníṣe lásán ẹ̀ àníbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀dí Lady K Ìfẹ́ Olúwa Show. Èwo láti polówó. So gbọ́, èyí tẹ́ bá nídìí spiritual something, ọdún lọ sópin, ẹ jẹ́ ká lo cleanser, ká lo curse breaker. Àìmọye àwọn nǹkan bíi téèyàn ti fara kó téyàn ò mọ̀, ẹ jẹ́ ká wẹ̀ dànù. Ẹ kàn ra ọṣẹ gbogbo nìṣe lásán, ọṣẹ ìṣẹ́gun tó gbáàsì tó mú yes ni, ọṣẹ ìṣẹ́gun tó ṣe kíni, tó mú yes. Ẹ̀yẹ ṣáà ti pé Lady K, mo nílò ọṣẹ gbogbo nìṣe, ọṣẹ ìṣẹ́gun gbogbo nìṣe yẹn, ajẹ́bídọ́ tó confirm ní táwọn èèyàn dẹ̀ ní testimony lórí ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ bá mi tọ́ notification bell. Ẹ ṣé gan, mo dúpẹ́, ire o.